Àtipẹ́, ǹbàdélé àtipẹ́, òjò ló rọ̀ tí ò dá o, ǹbàdélé àtipẹ́.
Bàdélé àtipẹ́, Bàdélé àtipẹ́, òjò ló rọ̀ tí ò dá o, Bàdélé àtipẹ́.
Ǹbàdélé àtipẹ́.
Nílé Olúwatómi.
Ǹbàdélé àtipẹ́, nílé Adékúnbi, òjò ló rọ̀ tí ò dá o, níbàdélé àtipẹ́.
Bàdélé àtipẹ́, Bàdélé àtipẹ́, òjò ló rọ̀ tí ò dá o, Bàdélé àtipẹ́.
Iná o, Adékúnbi, Àyàjáyé ọba, ọmọ bá Mọ́gàjí Daniel Adébáyọ̀ Adéyẹmọ.
Tó ń ṣọgọ́ta ọdún lórí òkè èèpẹ̀. Olúwatómi, àṣeyí ṣàmọ́dún, ìgbà ọdún ọdún kan.
Iná o, ọmọ ẹni lọ ló bọ̀, Muriel Adéyẹmọ, agboolé Dálẹ́gàn, Òkè Ọ̀fà, Àtipẹ́, ìlú Ìbàdàn, ṣébẹ̀ ni wọ́n gbé bí ọlọ́mọ. Iná o, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, ìlú Ìbàdàn, Ògìdì Olú.
Níbi tí Jésù fìkàlẹ̀ sí. Lóòótọ́, ará Ìbàdàn ló lomi àṣejì rẹ̀, ṣùgbọ́n Jésù olómi ìyè ó ti wá gbàjọba.
Ọmọ Olúbàdàn, máa gbọ́, Aláké ló lẹ̀gbá, Àwùjalẹ̀ ló níjẹ̀bú, àtọ̀húnrìn wá, irú wá, ògìrì wá ló pilẹ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé.
Ṣùgbọ́n báyìí o, Jésù ti wá gbàjọba.
Ǹbàdélé àtipẹ́, ǹbàdélé àtipẹ́, òjò ló rọ̀ tí ò dá o, ǹbàdélé àtipẹ́.
Bàdélé àtipẹ́, Bàdélé àtipẹ́, òjò ló rọ̀ tí ò dá o, Bàdélé àtipẹ́.
Ǹbàdélé àtipẹ́.
Nílé Olúwatómi.
Ǹbàdélé àtipẹ́, nílé Adékúnbi, òjò ló rọ̀ tí ò dá o, níbàdélé àtipẹ́.
Bàdélé àtipẹ́, Bàdélé àtipẹ́, òjò ló rọ̀ tí ò dá o, Bàdélé àtipẹ́.
Iná o, Adékúnbi, Ìbàdàn nílé Olúyọ̀lé, àṣùbíàró, Ìbàdàn tó ní máa nìṣó ń bẹ̀ ń ọmọ agbọ́ sásámàsá, ọmọ agbọ́ yàyàmáyà. Wọ́n ní nítorí kíni? Ó ní nítorí mo lólúwa, mo lólúwa tó tó gbójúlé.
Tẹ́lẹ̀ rí.
Ará Ìbàdàn ló lomi lóńgbó, omi àṣejìrẹ́ lomi àbùmùbùwẹ̀ ní ìlú Ìbàdàn.
Ṣùgbọ́n Jésù olómi ìyè ó ti fún wọn lómi ìyè láti bùmùbùwẹ̀. Ilé o, Olúwatómi.
Adékúnbi Babalọ́lá Jayé ọba, okú oríire òní, ọmọ bàbá Mọ́gàjí Daniel Adébáyọ̀ Adéyẹmọ ní ìlú Ìbàdàn, agboolé Dálẹ́gàn, Òkè Ọ̀fà láti pẹ́.
Ó yá, Olúwatómi.
Adékúnbi Ayájayé ọba, ọmọ bàbá Adéyẹmọ ní ìlú Ìbàdàn. Gbọ́ o, àwọn obìnrin LP 14 lọ ní kí n máa kí ọ. Àwọn obìnrin ti Father's House ní ìlú Èkó lọ ní kí n máa kí ọ. Gbogbo àwọn obìnrin TVC lọ ní kí n máa kí ọ.
Gbogbo àwọn obìnrin National Orientation Agency
lọ ní kí n máa kí ọ.
Máa gbọ́ o, Lagos Profit 14 staff ló ní kí n máa kí ọ.
Pásítọ̀ Olúṣọlá ó ní kí n máa kí ọ. Olúwafẹ́mi Àkó ó ní kí n máa kí ọ. Ó ní àṣeyí ṣàmọ́dún, ìgbà ọdún ọdún kan, ẹ̀sìn ọba àjọkò pẹ́ o. Ó yá o, arínilóde à ń béèrè, arínilóde à ń béèrè. Tó bá wá béèrè wípé ta ló kọrin ewì tó fi kí
Olúwatómi
ní 60 ọdún, ẹ sọ wípé Olúwabùkọ́lá aya Akó, ìyá rere, aya ènìyàn rere, ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere. A ó jọ ṣàmọ́dún lágbára Ọlọ́run. Kò ní já ṣe mọ́.
Kò ní já ṣe mọ́.
Kò ní já ṣe mọ́.
Kò ní já ṣe.
Ọjọ́ ìbí ọ̀tẹ̀ yóò.
Kò ní já ṣe.
Ọjọ́ Ìbí ọ̀tẹ̀ yóò 60 ọdún o, ọjọ́ ìbí ọ̀tẹ̀ yóò oníjà ṣe